Message kan ni mo mú wá, gbogbo èèyàn olólùgbọ́. Níjọ́ kìíní àná tí ọ̀rọ̀ ó ṣe Kùránì, ó ṣe Kùránì tẹ́lẹ̀ tí mo jó Kùránì, àwọn èèyàn sọ pé à ẹ ẹ wípé ó mọ̀ọ́mọ̀ lọ jó Kùránì ni Kùránì fi jó. Wọ́n wá, àwọn èèyàn wá mú cases wá. Ẹ̀gbọ́n kan náà pè mí, wọ́n ní wọ́n wá mú àwọn cases wá pé accidentally wípé kò lè jó. Wọ́n ní wíwèé tèmi jó yẹn, wípé tí mo mọ̀ jó yẹn, wípé àwọn àáfàá táwọn ìjábọ̀ àpá kan mi máa kúrọ́ fún yẹn pé yẹn de ewúrẹ́, yẹn ó de ẹ̀kú láti protect Quran ni, wípé kò sí yẹn kan tí ó ṣe yàn. Ìgbà sáwọn pé ìgbà mo tó jó látó mọ̀ pé kò sí yẹn kan tí ó ṣe yàn. Jáde báyìí pé kò sí mí nìsín, mo tó ń fresh. So àwọn wa mú instance oríṣiríṣi wá pé type accidentally ni kò ní jó. Ẹ wo irú àwọn instance yìí.
Rẹ o, ilé tó jóná yìí ní agbára gan o. Ah, mímọ́ fọba tó tóbi yẹn. Kùránì ni òjò náà yìí o, bá máa ṣí. Iná tó jólé, tó jó gbolé ẹ̀rí ni ó já roof nífa, ó jó everything from A to Z. Ṣe rí ẹ ó gba ẹ̀rí ẹ báyìí, ṣe rí? Wàláì tàláì sọ́nbi láì iná ẹwà dúná tó ní agbára yẹn. Ẹ wo Kùránì tí ó wá jó. Kùránì òjò ara tọ́ o. Tí ọ̀gbẹ́ni kan, má dẹ̀ sọ mi, tí ọ̀gbẹ́ni kan ló ń jó Kùránì ná, iná tó mú lé tó lágbára tó yìí tí ó dẹ̀ jó ìdàlù Kùránì. Ẹ̀bẹ̀ kábíyèsí ọba ńlá, ọba tó tóbi, kọ́lọ́mbà rọ gbogbo àwọn tó mẹ́lọ́ba rọ gbogbo wọn lójú, ọlọ́ba rọ wọn lójú, ọlọ́ba rọ wọn lójú.
Yes, òun lẹ̀ wò yẹn.
Ẹ̀hẹ́n, kó ṣe nílé ọba tó jó.
Ẹ ó tún fẹ́ ká mọ̀ gan ni pé Áfíríkà, Nàìjíríà, wọ́n ti parọ́ fún wa jìnnà. Ìyìn tí ò yẹ ká fi rọ́tàn wá jẹ, wọ́n ti fi rọ́tàn wá jẹ lé lórí. Ẹ wo Kùránì tí wọ́n gbé jáde tí wọ́n ní kò jò. Irú àwọn instance yìí náà ti mú wá, mú wá, mú wá, mú wá. Irú àwọn irúfẹ́ ẹ̀kọ́ báyìí náà ti mú wá, mú wá, wá tán ní kò ní jó, kò ní jó, kì í jó. Ẹ tí ilé bá ti jó, kò jó, mọ́tò jó, kò jó. Ṣùgbọ́n Kùránì tí ẹ̀yin fúnra yín wò, tẹ́ ẹ̀ ń wò, ẹ jọ́ ti ọ̀nà, ṣé jó àbí kò jó? Ṣé ó jó àbí kò jó? Ṣùgbọ́n wọ́n ti kọ́kọ́ wá gbèsè wa lọ́kàn náà wípé kíní yìí ẹ tó wọlé bá ti jó, kò ní jó. Nítorí ti gbèsè wa lọ́kàn nìyẹn. Nítorí wàá lọ́kàn tí wàá ní làwa náà ń protect. Nígbà tí iná jó, tó jó nǹkan, tó jó, tó wá tíjẹ́ wá kan ìwé, tó wá kan lódìdí, tó wá jó gbogbo etí ẹ̀ ráǹdì, ó jó létí, ó tún jó wọnú. Tẹ́ àwọn ọmọ di táwọn ọmọ eléyìí tẹ́ ìwò tó yìí ní ìsìn, ó tún jó wọnú, ó sì tún pariwo pé kò jó, kò jó, kò jó, tí wọ́n fẹ́ jó nǹkan. Ṣùgbọ́n wọ́n ti gbèsè wa lọ́kàn pé kò ní kí kò ní jó. Ó dàbí ẹni tó sọ̀gùn mọ́ fún ni, ìmọ̀ bá pa pa, ó kàn náà lẹ̀ ni wọ́n á gbé lọ tútù, wọn á yọ ta yẹn sẹ́yìn pé inú ló sì mọ̀ nù pé ah ah, ògùn yẹn rẹ̀ kó sì ṣiṣẹ́ torí pé kò kú. Tó bá fẹ́ iṣẹ́ sí ẹ̀rẹ́ ní kí ìbò ó bà ní, tó kún bá fẹ́ iṣẹ́ sí ẹ̀rẹ́ ní kí ìbò ó bà tó pé kò kú, ó sì ti lọ́kàn pé ògùn mọ́ wà lára òun. Gbogbo lọ́kàn náà ni pé ẹ ah, ìkú ìkú ìkú, ògùn mọ́ sí wà lára mi. Ṣé ó ṣe ṣé ìgbà tó bá tó kú ni? Ṣé tó bá kú, ṣé yóò wá jiyàn pé ògùn bò ṣiṣẹ́ lọ́run? Bó ṣe rí nìyẹn. Ó ti wà nínú ọkàn wa pé Kùránì, Bíbélì, àwọn Kristian tiẹ̀ sábà tara wọn. Mi ò fẹ́ sọ̀rọ̀ tìwọ́n torí ọ̀pọ̀lọpọ̀ Kristian mọ̀ pé yóò jò. Ṣùgbọ́n ara àwọn Kristian náà wà táwọn náà pé táwọn náà sì ní gbàgbọ́ ẹ̀ tó yẹ mọ̀ tí Báíbù náà wà, tí Báíbù náà wà ń bẹ̀ tó lẹ̀.
What happened? Could you imagine? The whole Bible, the whole room got burnt.
Yes, so.
Money inside Bible got burnt.
Yes,
but the Bible did not burn.
Lie,
At School of Midwifery Asaba, we see this one. We see this one raw.
We see this one,
Money wey be say e dey inside oh, e burn finish. E burn finish. See Bible, see Bible. Say e neat. Nothing touch the Bible. The God we serve is a miracle God. He's an able God. Nothing, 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 nothing.
Oh, Father, thank you.
Nothing, Nothing. See money burn to ashes. But see, Bible, nothing touch the Bible. For the Bible said that everything will come and go, but my word remaineth the same. And this is what God has proven to us, students of School of Midwifery, that everything, everything can go, but his word will never go. See money burnt inside the Bible, but the Bible itself did not get even a scratch, even a scratch out of it. Oh, Jesus, we appreciate.
Nígbà tí nǹkan wá jó, tó jó wọnú, tó jó létí, tó jó ṣe kíní kan, tó jó káàkiri, tẹ́ wá jẹ́ pé kò jó, ẹjọ́ irú Kùránì yẹn tẹ́ ẹjọ́ nu náà yẹn, ṣé ẹ tún lè rí ìlò mọ́? Apáṣẹ Ọlọ́run fẹ́ wà lára rẹ̀ tí ó fẹ́ jó. Irú Kùránì yẹn, ó kẹ́ kí èèyàn ra mú gọ́nà kí kí yẹn kan kí tẹ́sí ti pójú wọn kan ṣé àwọn image ẹlẹ́wọ̀n yẹn, àwọn fídíò ẹlẹ́wọ̀n yẹn, kí tí kí kọ́mọ̀sì tẹ́sí pé nǹkan kan jóná ń bẹ̀ ní tá a fi mọ̀ pé ah ee, iṣẹ́ Ọlọ́run kan, Ọlọ́run protect ẹ̀. Ẹ wá ní kò jóná, gbogbo tí jóná, ó ń jóná wọnú, pálí jóná.
Tẹ́ wá fẹ́ mọ̀ pé ṣùgbọ́n tó ń pẹ́ nítorí ti gbèsè wa nú làwa ń protect ni, nítorí ti gbèsè wa nú pé kò ní jó là ń protect. Kò sí ààrẹ, kò sí àṣẹ Ọlọ́run kankan bẹ́ẹ̀. Àṣẹ Ọlọ́run kò sí lára Bíbélì àti Kúránì, kò sí mẹ́. Wọ́n print ẹ̀ ni. Wọ́n tún fẹ́ mú jáde yẹn gan nìyẹn. Àṣẹ Ọlọ́run kò sí, àṣẹ Ọlọ́run kankan kò fi protect ibi kankan. Tẹ́ mọ́ Mẹ́kà gan, kò sí àṣẹ Ọlọ́run bẹ́ẹ̀, kò sí àṣẹ Ọlọ́run kan bí kankan. Apàṣẹ ló wà ń bẹ̀ ni. Kò yẹ kíkẹ́ ò lè jálu Mẹ́kà yẹn kó wá jápa àwọn èèyàn tí wọ́n náà ṣiṣẹ́ ládàá lọ́wọ́. Àṣẹ Ọlọ́run ló wà ń bẹ̀. Kí ló tẹ̀ ń parọ́ fún wa? Wọ́n ti wá kó gbọ́dọ̀ sí wa nù, wọ́n ti kó sí wa nù, wọ́n ti kó sí wa nù, wọ́n ti kó sí wa, àwa ń fún ara wa. Kí ló tẹ̀ ń fún ara wa? Bọ̀ wọ́n ti gbé sí wa nù, ìta àmọ̀ràn nìyẹn. Àmọ̀ títọ́ mọ́ náà. Kọ́ àwa fẹ́ ti rọ́bọ̀ tí kìíní ìbẹ́ tó yẹ pé ẹ̀sìn tẹ gbọ́ wa tẹ́ pé tó tọ́ lórí, ẹ má bà wá ti rọ́bọ̀. Ẹ jẹ́ ká mọ a nínú tó wà ní ẹ̀sìn ní a, ẹ jẹ́ àmọ́ b tó wà bẹ́ẹ̀ ní b.
Tí Kúránì bá tiẹ̀ wá jónú léyìn lóòótọ́ náà, iṣẹ́ ìyanu wo ló wà wà mẹ́?
Kò sí ìyanu kankan bẹ́ẹ̀ tí Kúránì ò bá jónu lé yẹn. Ah, mi ti fẹ́ díbẹ̀ yẹn. Tí Kúránì ò bá jónu lé yẹn, kò sí ìyanu bẹ́ẹ̀. Bọ́ ibi tí wọ́n kọ́ lọ ni pé mo fẹ́ mú ọkọ̀ mú instance pé Kúránì tán ní kò jó yẹn, kó lè bá mọ̀ pé ó jó, kó sì wà pé kò sí ìyanu kankan bẹ́ẹ̀ ni. Ẹ lọ mú textbook, àwọn ètò wà ní bulk, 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 ẹ kó wọn jọ, ẹ wá da petrol, ẹ dáná sí, ẹ dáná sí, ẹ má ru o, ẹ dáná sí, iná yóò jò, yóò tún kú. Nígbà tí yẹn bá jó tó bá kú fún rẹ̀, ẹ lọ kó àwọn ìwé yẹn, yóò jó létí tíráǹdì ni, yóò jó létí tíráǹdì ni. Ní tó lè fi mú àwọn textbook ńláńlá yẹn tó rí wà ní bulk bí Kùránì yẹn tó lè fi mú jó ni pé tẹ bá ń fi igi rú, àbí tẹ bá ń fi igi rú, tẹ bá ń fi igi rú, ní tó lè mú jó nìyẹn. Tí a máa fi igi rú kò lè jó. Ẹ lọ mú, ẹ lọ practicalize, ẹ mú àwọn ìwé bulk, textbook, dictionary, ẹ mú lè gbé Kùránì sí. Tẹ gbé Kùránì sí, ẹ bẹ ní Kùránì òjòjò, textbook, dictionary, àwọn bóyá bíi encyclopedia, lóko àwọn ìwé yẹn, àwọn ìwé ńláńláńláńláńláńlá yẹn, ìwé tàràjà, níbi àwọn tàràjà, ẹ kó gbogbo ẹ, ẹ kó jọ, ẹ wá ẹ da petrol sí, ẹ fi iná sí, iná yóò jò, yóò kú ni. Ẹ da kerosene díẹ̀ sí, ẹ fi iná sí díẹ̀, bẹ́ẹ̀ sì máa ń sunlẹ̀ normal, iná yóò jò, yóò kú ni. Ohun tó lè mú náà má kú ni pé ẹ lọ mọ fi igi rú, kẹ mọ sí láwẹ́láwẹ́, ní tí yóò àmọ́ jó lọ, yóò àmọ́ jó lọ, yóò àmọ́ jó lọ, yóò àmọ́ jó lọ. Kò ṣeé ṣe. Even ilẹ̀ lásán, ó yá, ilẹ̀ lásán, ẹ kàn kó lẹ́jọ́ kẹfẹ́ sunlẹ̀, kílẹ̀ yóò pọ̀. Ilẹ̀ yẹn, ẹ wá da, ẹ da kerosene, petrol sí, ẹ kó díẹ̀, ilẹ̀ yóò jóná, yóò kú. Tẹ́ wá pàdé ilẹ̀ yẹn, ẹ lọ fi igi rú, ẹ rí pé àwọn àárín yẹn ò ní jó, àbí sáà máa ń sunlẹ̀. Tẹ́ ẹ bá fi igi rú délẹ̀, àwọn àárín yẹn ò ní jó. Tílẹ̀ bá pọ̀ dáadáa, àwọn àbí kan mi kò dẹ́ pé kò gbẹ, kò lè jó, nítorí pé ó ti súnmọ́ náà, ó ti wà ní bulk, ó ti wà papọ̀. Gbogbo kí ni yìí wọ́n tó ní báyìí ti gbé lọ́wọ́, ẹ wá ń pè fún wa níṣẹ́ Ọlọ́run, kí ṣe Ọlọ́run kankan. They are natural things like this, like that. Ní gbogbo aládé mọ̀ nínú, gbogbo most of us la mọ̀ nínú ló dénú ọkàn wa, la mọ̀ pé gbogbo kí abasílẹ̀ kò jùlọ irọ́ ni. Ṣùgbọ́n a fẹ́ protect irọ́ tí àwọn àfa ti pa fún wa, táwọn pásítọ̀ ti pa fún wa. Ok, kí wọ́n padà síbi tẹ́sán lẹ́ẹ̀kan yẹn pé iṣẹ́ ìyanu wo nǹkan wá ló wà ń bí pé ilé jó, Kùránì òjò, àbí ilé jó, mọ́tò jó, báíbù òjò. Tí ilé tí mo fi bíi 50 million kọ́ tó wá jó, tí mo ara mú lọ́bẹ̀, mo rí pé ká ní Kùránì inú ìjẹ́ wàhálà rẹ̀ kò wá jó, iṣẹ́ ìyanu wo ló wà ń bẹ̀? Kùránì lè protect ààrẹ, kò lè protect odidi ilé. Bible lè protect ààrẹ, kò lè protect odidi ilé. Iṣẹ́ ìyanu wo ló wà ń bẹ̀? Ó dàbí pàtẹ́ ìbá mú lọ, tí ìbá gbé security nulẹ̀ ni. Mo wá wọ nílé, mo kàn wọ́n ti kó gbónú lé, wọ́n ti kó gbónú lé, kò sí nǹkan lé mọ́. Mo wá dẹnu ọ̀nà, mo wá rí security ọ̀tún gbé dání báyìí pé ah, anybody tó wà lé mi tí àgbẹ̀ kan wọnú lé ni mi ní ìlànà mú post mi, màá yìn fún security yẹn látẹ̀yìn, torí yìí tí mo ní kó máa sọ, wọ́n ti kó gbogbo ẹ̀, kò sí nǹkan kan. Bó ṣe rí gangan nìyẹn. Ká sọ pé ó rí bẹ́ẹ̀ náà sẹ́, ilé jó, ilé millions jó, ilé proper millions of property, property millions of naira ó jó, textbook 2,500 ó jó. Iṣẹ́ ìyanu wo ló wà ń bẹ̀?
Ibo ló wá fẹ́ mọ́ ń gbé?
Níbo ló fẹ́ máa gbé? Mo fi sọ pé gbogbo àwọn Quran, mo dá ìgbà tí mo fi mú series of videos, many video, ọ̀pọ̀lọpọ̀ àwòrán àwọn ibi tí Kùránì ti jó, tí ilé ti jó, tí Kùránì ò ti jó, tí ilé ti jó, tí Bíbélì ò jó, tí mọ́tò jó, tí Kùránì ò jó. Mo fi mú wá pé ká ẹ máa wo gbogbo ẹ̀. Ẹ wá lọ mọ gbogbo Bible and Quran yẹn, ẹ lọ mọ wò létí, ẹ lọ mọ wo gbogbo ẹ̀. Ǹjẹ́ àwọn Bible and Quran tán mú kúrò nínú tán ní kò jóná mọ́lẹ̀, ǹjẹ́ tún ṣe é lò mọ́? Àbí kí lẹ́sẹ̀nsì pé kò jóná tó yẹ kó jọ̀rọ̀ Ọlọ́run àṣẹ mẹ́mbẹ̀ kéèyàn sì lè bá lè lò padà. Àwọn tán kó jáde yìí, ẹ wo gbogbo ẹ̀, gbogbo fídíò táwọn wò yẹn tí wọ́n ti sọ pé kò jó, nǹkan ó jóná létí ráǹdì, yóò mọ jóná wọnú pálí òjò ẹ̀sìn ní òjò, kí ló tàn tán wa? Gbogbo àwọn tó wá ní kò jó yìí, gbogbo ẹ̀, ǹjẹ́ alẹ́ mú padà kátó pé yá, mo tún mú lọ mọ́sálásí kí n lọ mọ́ kà mọ́ níta ní òjò? Kò sí tó yẹ pé ó jó, kò sí tó yẹ pé ẹ ah, Kùránì òjò tí ẹ ti rò ní jó, ìmí kan wo pálí ẹ ó ti jó.
Ní tẹ́lẹ̀ pé kò jó tí ó sì wúlò mọ́, kí wọ́n láǹfààní pé wulẹ̀ jó.
Nígbà tó mọ̀ pé òní ń jó, kí ló ń bá náà ṣeré fún?
Kí ló ń bá náà ṣeré fún tí ń jó létí, tí ń jó láàrin, tí ń jó lẹ́gbẹ̀ẹ́ kan, tí ń jó lẹ́gbẹ̀ẹ́ kan? Ó ti aláwọn ti fọ́ sọ yẹn, ó ti jó dé lájì fídíò táwọn kọ́ńplé.
Ó ní bọ̀bọ̀ kan tó lọ jó Kùránì, Kùránì yẹn ò jó yìí o.
Ó yẹ wọ́n kọ́ tó gbé nǹkan jó dé lájì, nǹkan kó tání kò ń kà kò lè rí ìyẹn kàkà mẹ́mọ̀, ó sì tún ìsìtì lórí kò jó. Ok, n tẹ́ fẹ́ ni pé èyí tó bá ti jó tán gúrúgúrú tẹ tí wọn bá rí eru ẹ̀, wọn sáré dé ìpẹ̀bù pé ẹ kúrò lójó, ẹ mọ̀ jẹ́ àrí irú ẹ̀ tí bàbá yìí, irú ẹ̀ tí bàbá yẹn fi hàn gan, ó yẹ kó wọ́n dá ìpẹ̀bù ni kó dá ẹ mọ̀ jẹ́ káwọn èèyàn rí. Ó yìí òun sì tún fi ń yan gan. Gbogbo fáàsì kan ti jó tán, gbogbo àwọn kan ti jó tán lẹ́yìn tí ò tiẹ̀ rí rárá. But irọ́ tán wọ́n ti bí kíní yẹn sí wa lọ́kùnkùn kò ní jóná. Ẹnì kí n tó yẹ kí n ṣe fídíò ni pé ẹnìkan sọ ọ̀rọ̀ nígbà yẹn, ó sọ pé ẹ àṣẹ Ọlọ́run pé ọlọ́mọ mọ̀ fi ṣàṣẹ ni, Ọlọ́run fi ṣàṣẹ yẹn kan. Ìwé China ló print ẹ̀, Ọlọ́run fi ṣàṣẹ yẹn kan. Àwa là ń protect ẹ̀. Bí tí mo lọ gan nìyẹn, ẹ̀ ní dààmú. Àwa là ń protect ẹ̀. Ọ̀rọ̀ irọ́ tó ti pa fún wa, àwọn tí wọ́n máa ń protect irọ́ yẹn, wọ́n ti pa lẹ́yìn fún wa pé kò ní jó. Irọ́ tí wọ́n tẹ́ pa fún wa làwọn máa ń protect. Àwọn ti parọ́, wọ́n ti lọ. Iṣẹ́ ìtọ́jú káwọ́ sí wa ajá pé a àsọpẹ́sìn yóò dáadáa ọ̀tẹ́lẹ̀ yìí irọ́ ni nítorí àbí ó yẹ káwọ́ já pé àsọpẹ́sìn yóò dáa bọ̀ tílé bá ń jó gbábí òjò kúra òjò. Ọdún náà àwọn Kristian bá sábà tara àwọn tiwọn. Àsọpẹ́sìn yóò dáa tí bá ń jó but ẹ ó tẹ káwọ́ jára wa ká sọ fúnra wa pé kúrá òjò jáde. Ọ̀pọ̀lọpọ̀ mí náà mọ̀ pé kúrá ń jó, tílé bá jó kò nítumọ̀ kankan. Mo ti lọ síbi ilé rí tílé jó, kúrá yẹn náà ó wá ti jó dé lájì, bóyá jó dé lájì yẹn, bóyá báwa fáyẹn ṣe di gan, kúrá mọ́ ni ó jó dé lájì. Mo sáré dá ìpẹ́ bó dá gbọ́ nǹkan bó ní ẹ pé ẹ mẹ́rin káwọn yẹn rí ẹ òótọ́ náà kò jóná, but àfa àwa wá fẹ́ mọ fàríyànjiyàn. Àwa kan sọ pé kò jó, àfa kan sọ àwọn àfa yẹn pé ẹ wá jó dájì náà, wá tẹ́ pé fẹ́ mọ fàríyànjiyàn. Àwa sáré protect, àwa sáré da nǹkan bo da ibi iná tó ti jóná lẹ́yìn, àsáré dàbò kúrá yẹn mọ́lẹ̀ torí náà yẹn pọ̀ gan, ó yìí ti mú bíláàjì ń bẹ̀. So àwa kan wá ń dúró pé kò jó, àwọn kan dúró pé yẹn ó jó dé lájì, àwa sáré bá sí rí ẹ̀. Ìgbà táwọn yẹn parọ́ fún wa tán lọ, àwọn tó mùsùlùmí, àwọn tí wọ́n ti ṣẹ̀ padà, kò sí ẹ̀kan lẹ́yìn Nàìjíríà ni wọ́n mọ̀, kò sí ẹ̀kan. Àwọn tó máa fi lé lọ, àwọn náà tó wá fẹ́ mọ̀ fi tàwọn ọmọ wa jẹ́, sábà kọ́ wọ́n fi tàwọn àbá wa jẹ́, àwọn bàbá tí wọ́n fi tàwọn wa jẹ́. Ṣé wọ́n yẹ káwọn náà sì wù di pé à sọ pé sìn yé ẹsẹ̀ sìn o, but àwọn ilé ẹja yọ àwọn olóòlé kó mbẹ, Kùránì ń jóná, China ló ṣe. Wọ́n ní ẹ wà sọ pé díẹ̀ jóná, kò jóná tán. Ẹjọ́ ilé táwọn ọmọ yẹn fi hàn wá gan, sílé náà jóná tán ni? Ṣé búlọ́ọ̀kù ẹ̀ ò jóná? Ṣé bí pé pánù orí jẹ náà ló jóná? Pánù àti igi ilé ẹ̀kọ́ ló jóná ni? Ṣé búlọ́ọ̀kù ilé náà máa jóná ni? Káyọ̀ pé àṣẹ Ọlọ́run bẹ́ẹ̀ lára ilé náà jóná. Ṣé búlọ́ọ̀kù ẹ̀ jóná? Ilé tẹ̀ ń mú, ṣé búlọ́ọ̀kù ẹ̀ jóná? Ṣé pánù náà ló jóná?
Tó ní agbára yẹn, ẹ wo Kùránì tí ó wá jó, Kùránì òjò ara tọ́ o.
Aláwọn tó tún jẹ́ white, tó tún jẹ́ white, tẹ́pẹ́ àwọn tó mú ẹ̀sìn yẹn wá, àwọn náà láti ní ẹ̀ tó sáyé pé bí kùnrin mẹ́tò ìjọ nígbà tí Kùránì òjò mọ́sàdé mu sáré mọ́ síbi ìdí ẹ̀ ó parọ́ fún wa.
Tí ọ̀gbẹ́ni
Àwọn ẹ̀dẹ̀ tó ṣé ọlọ́mọ wa ṣàánú ayé mi, ó mọ̀ ti sú mi, ó sú mi ni, torí ó ń dùn mí wípé àwọn adult ó kàwé, ìmí lọ yunifásitì, ìmí lọ poli, ìmí lọ gbogbo ẹ̀, kí wọ́n sọ kí ilé wa jó. Ìwé yẹn ti wá jó ní lẹ́yìn bí ó ti jó lẹ́yìn bí ó ti jó létí etí.
Position tó wà tí o ti jó yẹn, ẹ lọ fi textbook bẹ́ẹ̀.
No, ọmọ náà mo kàn wá gbogbo yẹn tán adult, àwọn tá a ti dàgbà. Iná ìwé wa jó lọ́tún bí ó jó lọ́sìn bí ó wà lájó létí etí. Ẹ wá sọ pàṣẹ kan wà ń bẹ tí ó jẹ́ kó jó. Kò yẹ kí ló bá ṣe rárá, kò yẹ kí ló bá ṣe rárá tó wà ní jó. Ẹ lọ gbogbo Prince of Vision stand sọ̀rọ̀ àtàrọ̀ ọmọ ìta sọ̀rọ̀ àtàrọ̀, kò sí ẹ̀ tí ó jó létí ń bẹ̀, ó sì lè jó létí.
Nígbà tó mọ̀ pé òun ní jó.
Nígbà tó mọ̀ pé òun ní jó, ṣé bá dán ṣeré? Àwọn aláwọ̀ protect ẹ̀ pé kò ní jó, kò ní jó, kò ní. Àdàmọ̀ gbogbo wa nílànà mọ̀ ní ara wọn kò ń jó.
Sọ lè taró yín fún yàn lọ́jà kí yín ó gbà.
Àníṣẹ́rù àwọn Kùránì tí wọ́n Tó ṣé wọ́n tún lè lọ tún lò mọ̀?
Níbi tó jó dé.
Kò yẹ tẹ̀lé tún lò mọ̀ mẹ́rin náà, ó ti jó létí náà. Ẹ̀yẹ ẹ̀kú ẹ̀yẹ ọ̀pọ̀lọpọ̀ ti jó. Ìkan lọ kó sí, ìkan náà lọ kó sí báìbù láàrin. Ó ní ẹ olówó rẹ̀ báìbù jó kò jó. Ṣé ó wà ní bọ́ọ̀kì? Báìbù wà ní bọ́ọ̀kì. Ó yà ṣé owó tí yẹn náà kó jáde, tó kó jáde tó ní kó owó jó báìbù jó, ṣé owó yẹn náà jó tán ni? Tí bí báìbù ṣe jó létí ṣe jó tán, lówó náà ṣe jó tí yóò jó tán, kò àfẹ́ sí ẹ̀yìn báìbù yẹn fún wa káàdì gbogbo ẹ̀yẹn ti jẹ́. Kò wá ṣe ọdún náà Christian ẹ̀yìn gan tiẹ̀ ni àwọn Christian gbọ̀ngàn. Yes, mo tún like àwọn Christians fún àwọn kan, àwọn tó ti pẹ́ kọjá àwọn kan. Orí ẹ̀kọ́ tó ní Christian tí mo celebrate pé ẹ̀ Bible jó kò jó kò jó. Àwọn ti mọ̀ pé irọ́ ni. Gbogbo ẹni Christian tó pé mi tó ní pé Bible mọ́ jó, irọ́ ni.
Kódà àwọn fi ń fagbó, kò sí nǹkan kan bẹ́ẹ̀, torí pé ó dáa kéèyàn tún kàwé. Aláwo kàwé, àwa mùsùlùmí àkàwé. Kí ló táwọn kàwé gan? Ó tún dáa kéèyàn tún kàwé. Àwọn yẹn kàwé jù wá lọ. That's the truth. Òótọ́ tó wà bẹ́ẹ̀ ni wọ́n kàwé jù wá lọ. Aláwo kàwé, orí wa kú. Mùsùlùmí orí wa kú, wà kàwé. Àwọn yẹn kàwé. Lọ́mọ tó bá tún kàwé, kí yóò tún rẹ̀ pé ọmọ asáré jalè pé eléyìí ẹja mú kún mẹ́kọ̀ọ́ sínú ẹ̀já rẹ̀. Ṣùgbọ́n àwa, ok, ẹ jẹ́ n fi àpẹẹrẹ pé yẹn wá expose àti yẹn wá expose, ẹ jẹ́ má parẹ́ wa. Ẹ wo bí Fúlàní ṣe ronú sí bí Yorùbá ṣe ronú. Ẹ wo bí ẹyà láàrin mùsùlùmí sí mùsùlùmí. Ẹ wo bí Fúlàní mùsùlùmí, Haúsá mùsùlùmí àti Yorùbá mùsùlùmí, ẹ ká méjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹ kí mùsùlùmí ronú yóò sọ̀rọ̀ ọ̀tọ̀. Nǹkan táwọn bá mú lágídí yóò mùsùlùmí mú pé yà kí ni yóò lè tó báyìí. Tó kí mùsùlùmí, àwa ti gbé láàrin àwọn èèyàn. O ti gbé níbi tí Christian wà, tí gbogbo àwọn oríṣiríṣi tribe wà, tí mùsùlùmí wà, tọ́láwó wà, tó di pé ẹ̀sìn ò ní ìtumọ̀ kankan. But bá a ṣe lè ṣẹ̀sìn ní dáná bí bẹ́ẹ̀ ṣe lè ṣe Islam ní dandan bí, kò lè ṣe bẹ́ẹ̀ náà tí o wọ́n padà nù ni o. Ìṣe táwọn Haúsá fi lè jẹ́ kẹ́ kírun fáwọn, kí Yorùbá yẹn kó kírun fáwọn, torí pé Islam mọ́ fún rẹ̀, ẹ̀sìn yẹn gangan ó mọ́ sọ̀yàn dídìdì rìn. Gbogbo ẹ̀sìn gan tiẹ̀ ni ó fẹ́ mọ́ pààyàn láàkáyè. Ibi tó yẹ kó ti apply sense, ó ní apply sense bẹ́ẹ̀. Káyọ̀ pé tí ìbáyé pọ̀ ọpọlọ ti kú, èyí ó graduate kó wá wọdún lé, kó lè gbogbo lé wá ti jó, kó wá lọ mú ìwé jáde, kó wá ti jóná létí, kí ìwé wá ti jóná létí, kó jóná ń dì í, kó ti wá kó ààrẹ káwọn ní àbẹ́rẹ́ àti àgbà kó mọ̀ jó.
Ìgbà tó mọ̀ pé òun lágbára, ó ní kóun ṣe dájú kó kí gbogbo ilé mọ̀ jò.
Ẹ iná tó fẹ́ pọ́ọ̀sì lára lé yẹ kó pọ́ọ̀sì lára kúrò nìkan, kó dájú kí gbogbo lé mọ̀ jó, ká mọ̀ celebrate yẹ.
Ìyẹn gan miracle.
Ìyẹn gan miracle. Kí á pé ìwọ Kúránì 2500 lójó ilé.
Ilé mílíọ̀nù jò.
Ilé mílíọ̀nù wa ń jó, wa ni a mọ̀ celebrate yẹ. Ṣé tí máa parọ́ fún wa ṣé o mọ o tiẹ̀ di mùsùlùmí? Ah, kọ́nà mọ́ sí yẹn lórí burúkú ni pé bí àwọn mùsùlùmí jẹ́ lórí burúkú, but ah, bọ́n sì mọ́ sọ̀rọ̀ Islam, ó mọ kèmúnú mi dùn, kèmúnú mi dùn. Àwọn kan tó ti fi parọ́ tó yẹ pé gbà tó bá tiẹ̀ wá rí wo tó bá wá rí ọmọ problem tí mùsùlùmí ní pé ok, jẹ́ n sọ kọ́ jẹ́ sáré járọ̀ kan. Àwọn kan sọ pé Muhammadu pé ó ní kéèyàn má ya fọ́tò. Wọ́n ní ó ní Muhammadu sọ pé kéèyàn má ya fọ́tò. Tí ànábì bá ya fọ́tò, nígbà tí a fẹ́ ya yọ, ẹ wá fẹ́ ya, ẹ wá fẹ́ lọ sí àjì, ẹ wá ya passport. Ẹ wá sọ pé kí ló tẹ ya passport, ẹ wá sọ pé èyí là lórí ni ẹ, torí pé ẹ ní ó wà very important. Sí fọ́tò téèyàn yà ní party sí wà very important téèyàn fi keep memory ọjọ́ yẹn? Muslim, ah, Muslim, ah, tápẹ́ mùsùlùmí gan yẹ kí èèyàn dọ́wọ́ bojú ni. Tó mi tó wá pé yẹn pé ah, tàbí ok, ká mẹ́jì ká lọ mùsùlùmí, tápẹ́ yẹn sọ pé ah, fanatics muslim, tápẹ́ ah, fanatics lẹ́nu yìí, àbọ̀ pé yẹn ni halisu náà àbẹ́ lọ pé ó lè ṣe súnà torí tó wá lọ fẹ́ Tẹ̀blíìgì, ah, ó yẹ kí yóò bínú kú ni, torí pé wọ́n ti mọ rí Kùránì gan ni ẹ méjì kí wọ́n rí lè kókó lára yín.
Tẹ̀blíìgì.
Tó bá ti rí pé tẹ̀blíìgì, ó lè kókó lára rẹ̀. Bó rálì súnà, ó mọ̀ rí lè kókó ẹ̀sìn yẹn lára wọn náà ni. Súnà wò lè fẹ́ ṣe? Ìjọ tí mo tó mọ̀ pé àwọn ìfòkì ti tọ́wá jẹ nínú mọ́ṣáláṣí aráàmù gangan, èyí tó fi ẹ̀ lálìfù lálẹ́ tó ṣe lára lẹ́nu bí ìtẹ̀kọ́, ó sì wáyà fọ́tò ní mọ́ṣáláṣí aráàmù, fọ́tò ọba wọn ní Saudi, wọ́n máa lẹ̀ mọ́nú mọ́ṣáláṣí aráàmù gangan báyìí. Ìgbà tí wọ́n á lọ bẹ́ àfa tiwa mi pé ẹjọ́ wọ́n mọ̀ ya fọ́tò mọ́ṣáláṣí aráàmù ni, ó sọ wípé àwọn aráàbù, àwọn Saudi Arabia, mo tẹ̀lé ànábì, àwọn làwọn tẹ̀lé Nàìjíríà ń bí tí ó mọ̀ wá rí, tí ó dẹ̀bí rí, àwọn làwọn tẹ̀lé ànábì.
Àwa mọ̀ Islam ṣe jù wọ́n lọ.
Instead kí mùsùlùmí wá gba 40 pé ah, kíni yìí ó dà ipa ti 40 bí kan, wọ́n wà fẹ́ mọ protect irọ́ táwọn ti pa yẹn, irọ́ tó ti pa fún gbogbo ayé yẹn, wọ́n wà fẹ́ mọ protect yẹ ipe ẹ wọ́n wà fẹ́ mọ kí wọ́n tẹ́ mọ protect irọ́. Wáyé tí sì ṣe rí báyìí, torí pé wọ́n ti parọ́ yẹn fún ìwọ náà, ìwọ náà tí o ti wá develop ara, o ti wá develop ara lórí irọ́ yẹn, tí wọ́n yẹn bá wá já, wọ́n wà fẹ́ mọ defend irọ́. Wáyé tó ìwúlẹ̀ kọ́ máa tó gbá kíni irọ́ ní jàlẹ̀ ẹja mú kú mbẹ́ àwọn náà.
Ó ti develop interest nínú irọ́ ni.
Ó ti develop ní ìgbà tẹ́ pé irọ́ náà fi ń jẹun, wọ́n yóò ti develop ní.
Ilé tó jóná yìí ní agbára gan o. Ah, mímọ́ fọba tó tóbi yẹn. Kùránì ni òjò náà yìí o, bá máa ṣí. Iná tó jólé, tó jó ogólé ẹ̀rí ni ó já roof nífa, ó jó everything from A to Z. Ṣe rí ẹ ó gba ẹ̀rí ẹ báyìí, ṣe rí? Wàláì tàláì sọ́nbí láì iná ẹwà dúná tó ní agbára yẹn. Ẹ wo Kùránì tí ó wá jó. Kùránì òjò ara tọ́ o. Tí ọ̀gbẹ́ni kan tí ọ̀gbẹ́ni kan ló ń jó Kùránì ná, iná tó mú lé tó lágbára tó yìí tí ó dẹ̀ jó ìdàlù Kùránì ẹ̀bẹ̀. Kábíyèsí ọba ńlá.
Allah.
Ọba tó tóbi, kọ́lọ́mbà rọ gbogbo àwọn tó mẹ́lọ́ba rọ gbogbo wọn lójú, ọlọ́ba rọ wọn lójú, ọlọ́ba rọ wọn lójú. Ẹ̀hẹ́n, kó ṣe nílé ọba tó jó.